Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Mo fẹ́ sọ nǹkan kan fún yín, ìwà. Orí mi ò tí a bá lè láéláé ní òye agbára títí ìwà tí ṣe mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni ó ṣeé ṣe kí àwọn ènìyàn gbà kúrò ní ọwọ́ yín, ṣùgbọ́n ìwà yín jẹ́ ti yín. Báyìí, àwọn èèyàn kọ̀ọ̀kan ní ọjọ́ burúkú, ó sì wá yípadà di ọ̀sẹ̀ burúkú, ó sì yípadà di oṣù burúkú, lẹ́yìn náà ó yípadà di ọdún burúkú. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni ó kàn wà ní àkókò òpin ọdún ní bí ọjọ́ kìíní oṣù kejìlá tí wọ́n ń sọ pé inú mi máa dùn gan-an ni tí ọdún yìí bá dópin o. Ṣé ẹ sì mọ nǹkan? Irú àjálù ìfiṣòfò ayé wo nìyẹn? Àní lóòótọ́, ìfiṣòfò ayé gbáà ni. Ẹ jẹ́ kí a ṣe ìpinnu kan nínú àpéjọpọ̀ yìí láti dẹ́kun jíjẹ́ kí gbogbo nǹkan ní àyíká wa máa darí wa. Ábà, báyìí ìpinnu wa tí ó tóbi jù ní òpin ọ̀sẹ̀ yìí nìyẹn fún gbogbo ẹ̀yin tẹ̀sí wọ́n wà lórí móhùnmáwòrán sí rèé. Mo fẹ́ kí ẹ ṣe ìpinnu yẹn pẹ̀lú wa. Àsìkò ti tó fún mi láti dẹ́kun jíjẹ́ kí gbogbo àwọn nǹkan tí ó wà ní àyíká mi máa darí mi, nítorí pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì mo ní Kristi nínú mi. Ẹni tí ó sì ń gbé inú mi tóbi jù ẹni tí ó ń gbé inú ayé lọ. Róòmù orí kẹjọ sì sọ wípé láàrin gbùngbùn gbogbo àwọn nǹkan wọ̀nyí, kì í ṣe nígbà tí wọ́n bá parí ṣùgbọ́n ní àárín gbùngbùn wọn, àwa ju aṣẹ́gun lọ nípasẹ̀ Kristi, ẹni tí ó fẹ́ràn wa. Báyìí eléyìí ò túmọ̀ sí wípé ẹ máa máa gbádùn àwọn ìṣòro, kò sì tún túmọ̀ sí wípé bóyá wọn ò sì ní ṣe nǹkan tó dùn yín tàbí la àwọn nǹkan kọjá. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fún yín, ìwà. Orí mi ò tí a bá lè láéláé ní òye agbára títí ìwà tí ṣe mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni ó ṣeé ṣe kí àwọn ènìyàn gbà kúrò ní ọwọ́ yín, ṣùgbọ́n ìwà yín jẹ́ ti yín. Tí ẹ̀yin ò bá sì fẹ́ ní ìwà burúkú, kò sí ẹnikẹ́ni tó lè mú yín ní ìwà burúkú. Àní nígbà tí a bá ka ìtàn ayé Jósẹ́fù, ó dàbí pé àfi tí Bíbélì bá yọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan kúrò nínú ẹ̀, wípé ó ní ìwà tí ó dára nígbà tí ó wà nínú ẹ̀wọ̀n fún ọdún 13 fún nǹkan tí kò ṣe. Bẹ́ẹ̀ ni ìyàlẹ́nu ni. Orí mi ò mọ́ lu ọ̀pọ̀lọpọ̀ ayé mi pẹ̀lú ìwà burúkú. Àní tí mo bá ní ìṣòro kékeré, mo lè yí padà sí eléyìí tó tóbi kílẹ̀ tó mọ́. Àmín. Àti pé ó kàn jẹ́ àwọn ìwà burúkú ni kí á kàn máa káàánú ara wa kí á sì máa ní ìgbéraga. Ṣé ẹ mọ̀, ègbé ni fún mi, kò sí ẹni títí ẹ burú tó tèmi. Ṣé ẹ sì mọ̀, a kàn nílò láti ṣe ìpinnu kan ni wípé mi ò ní fi ọjọ́ kan mìíràn ṣòfò mọ́ nínú ayé mi láti gbé nínú ìbànújẹ́. Ṣó dún dáadáa? Torí ṣé ẹ rí, mo gbàgbọ́ pẹ̀lú gbogbo ọkàn mi pé Ọlọ́run fẹ́ kínú wa dùn. Mo ní ìmọ̀lára bíi pé Olúwa kàn sọ̀rọ̀ sí ọkàn mi ní ọ̀sẹ̀ tó kọjá. Ọ̀rọ̀ tó rọrùn. Jẹ́ kínú rẹ dùn lónìí. Ṣé mo máa ń fi ẹ̀rín sí ojú Ọlọ́run tínú wa bá ń dùn? Tẹ́ ẹ bá ní àwọn ọmọ, ṣé ẹ máa fẹ́ràn láti rí kínú wọn máa dùn. Kò sẹ́ni tó fẹ́ rí àwọn ọmọ wọn nínú ìbànújẹ́. Ọlọ́run náà ò sì fẹ́ rí wa nínú ìbànújẹ́. Mo rò pé ìkan nínú àwọn nǹkan tí a lè ṣe fún ni kí á sìn pẹ̀lú inú dídùn. Nǹkan tí orin Dáfídì orí 100 sọ nìyẹn. Ẹ sìn Ọlọ́run pẹ̀lú inú dídùn. Tí ẹ ò bá tí ì mọ ìdí tí a fi dá yín, ẹ kàn ṣáà bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ máa sin Olúwa pẹ̀lú inú dídùn. Ó sì máa mú yín lọ sínú àwọn nǹkan tó dára mìíràn. Ṣé ẹ mọ̀ lóòótọ́? A kàn ní irú ìwà eléyìí kàn ti le jù ni. Ó kàn ti le jù ni, Ọlọ́run ó kàn ti le jù ni, ilé ayé ti le jù. Ó kàn ti le jù ni. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan lóòótọ́, Ọlọ́run ń fún wa ní àwọn ìdáhùn gidi tó rọrùn tó máa ń ṣe àwọn àbájáde àgbàyanu nínú ayé wa. Mi ò ní mẹ́nu bà ìkan nínú wọn Torí náà màá kàn sọ̀rọ̀ nípa ẹ̀ fún ìṣẹ́jú kan bíi. Lóòótọ́, a rò pé dídáríjì àwọn ènìyàn tí wọ́n ṣẹ̀ wá le púpọ̀. Ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan tó le? Níní ìkorò ní gbogbo ayé yín. Báyìí nǹkan tó le nìyẹn. Kò sì kí n tiẹ̀ ṣe nǹkan tó jáfáfá gan. Tí ẹnìkan bá pa wá lára, tí a dẹ̀ ṣì ń bínú pẹ̀lú ẹ̀dùn ọkàn lẹ́yìn oṣù kan, bóyá wọn ò sì tiẹ̀ mọ̀ pé àwọn pa wá lára, tí kò tiẹ̀ dá wa lójú pé wọ́n bìkítà, tí wọ́n sì wà níta tí wọ́n ń gbádùn ara wọn, táwa sì wà níbí pẹ̀lú ìbànújẹ́. Ọlọ́run sì máa ń fún wa ní ìdáhùn, ìdáhùn tó rọrùn gidi. Jẹ́ kó lọ. Jù sílẹ̀, fi sílẹ̀. Jẹ́ kó lọ. Gbọ̀n dànù. Àmín. Ṣé ẹ mọ̀ àwọn ìgbà kan wà tí mo ní láti sọ fún ara mi pé ṣé o mọ̀ Joyce, ó ṣeéṣe pé o ti ṣe àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ìwọ gan ò tiẹ̀ ṣàkíyèsí pé o ṣe. Gbígba nǹkan tó dáa jùlọ gbọ́ nípa àwọn ènìyàn nígbà tí wọ́n bá ṣẹ̀ yín, ó ní agbára púpọ̀. Torí pé lẹ́sẹ̀kẹsẹ̀ ìyẹn máa ràn yín lọ́wọ́. Paríparí ẹ̀sìn nìyí. Tí wọ́n bá mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tí kò dára sí yín, tí Ọlọ́run ò sì lè mú wọn wá sí ipò ìrònúpìwàdà, tí ẹ̀yin sì ṣe nǹkan tí ó yẹ kí ẹ ṣe níwájú Ọlọ́run, Ọlọ́run máa bá wọn wí, ó sì máa fún yín ní èrè. Torí náà, ó rọrùn, ẹ kàn gbàgbé nípa ẹ̀. Àwọn díẹ̀ nínú yín ti ń fa nǹkan kan káàkiri pẹ̀lú yín tí ó ṣẹlẹ̀ ní 20 ọdún sẹ́yìn. Àníṣe lóòótọ́. Mo mọ̀ pé mo ṣe ìyẹn. Fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún ni mo fi bínú sí màmá àti bàbá mi, mo sì kórìíra màmá àti bàbá mi. Mo sì kórìíra àwọn tí wọn ò ràn mí lọ́wọ́, mo sì bínú sí wọn, inú sì kàn bí mi sí gbogbo ènìyàn ni. Inú mi sì dùn pé mo fẹ́ ọkùnrin tó ní ìwà rere. Ṣé ẹ mọ̀ díẹ̀ mi ò tiẹ̀ tí wà ní àyíká ẹnikẹ́ni tí ó ní ìwà rere rí rárá. Mo kàn rò pé níní ìwà burúkú jẹ́ ìgbésí ayé déédéé ni. Bóyá ẹ dàgbà ní àyíká tí kò dára tí ẹ ò sì tí ì gbọ́ ìròyìn rere náà wípé ẹ lè ṣe àkóso ìwà yín. Kò sì ní láti jẹ́ eléyìí tó burú. Ẹ kọjú sí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín kí ẹ sọ pé ẹ ò ní láti ní ìwà burúkú. Tí ẹ bá ní ọjọ́ tó burú, nǹkan àkọ́kọ́ tí màá fẹ́ gbà yín níyànjú láti ṣe ni wípé, ṣé ẹ ti ṣetán fún ìkíní? Nǹkan àkọ́kọ́ tí màá fẹ́ gbà yín níyànjú láti ṣe ni pé kí ẹ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú Ọlọ́run. Báyìí, mo mọ̀ọ́mọ̀ má sọ wípé gbàdúrà, bó tilẹ̀ jẹ́ pé nǹkan tí ìtàkùrọ̀sọ pẹ̀lú Ọlọ́run jẹ́ nìyẹn. Ṣùgbọ́n mi ò ní lo ọ̀rọ̀ yẹn nísinsìnyí nítorí wípé mo rò wípé ní ẹ̀kọ̀ọ̀kan a ti sọ ọ̀rọ̀ nípa àdúrà di nǹkan ti ẹ̀mí jù. Débi pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí ẹ bá ń gbọ́ àwọn nǹkan ní àgbọ́jù, ó kàn lè dé ìkóríta ibi tí kò tiẹ̀ ní wá ní ìtumọ̀ kan gidi sí yín mọ́. Ẹ mo mọ̀ ẹ́ ní ìṣòro kan, ẹ gbàdúrà. Ẹ mò ń sọ pé ẹ jẹ́ ká kàn sọ pé ẹnìkan ṣe nǹkan tó dùn yín. Ẹ tí ẹ bá kàn lè wá ìṣẹ́jú kan tí ẹ sì ní ìtàkùrọ̀sọ pẹ̀lú Ọlọ́run. Ẹ kàn lè sọ pé, Olúwa, ó mọ̀ pé ìyẹn dùn mí gan ni. Torí náà mò ń béèrè pé kí o tù mí nínú. Sì ràn mí lọ́wọ́ Olúwa kí nǹkan má ní ọjọ́ burúkú nítorí nǹkan ẹyọ kan tó ṣẹlẹ̀. Mo nífẹ̀ẹ́ rẹ Olúwa, mo sì fẹ́ ṣe àwọn nǹkan tí o fẹ́ kí n ṣe, mo sì mọ̀ pé o ò fẹ́ kí n dúró sínú ìbínú. Ẹ máa bá iṣẹ́ yín lọ. Báyìí ẹ ti gbé padà fún ẹnìkan ṣoṣo tí ó lè ràn yín lọ́wọ́ lóòótọ́. Báyìí mo sọ pé ẹ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú Ọlọ́run. Ìtàkùrọ̀sọ sì túmọ̀ sí sísọ̀rọ̀ àti títẹ́tí sílẹ̀. Ṣé ẹ sì mọ̀ ó dùn ni wípé orí mi ò mọ̀ wà nílé ìjọsìn fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún kí n tiẹ̀ tó gbọ́ wípé mo lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Àti pé àwọn ẹgbẹ́ ńlá kọ̀ọ̀kan wà tí wọ́n tí ẹ jẹ́ Kírísítẹ́nì tó jẹ́ pé tí ẹ bá sọ̀rọ̀ nípa gbígbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, àní wọ́n ṣetán láti mú yín gẹ́gẹ́ bí ẹni tó rí ẹ ò pé. Ẹ̀yin ẹ sọ fún ẹnìkan pé mo gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, lójú ẹsẹ̀ wọ́n á sì fi yín sí orí lílo àwọn oògùn kọ̀ọ̀kan, wọ́n máa rò pé orí yín ò pé tàbí nǹkan kan. Ṣé ẹ mọ̀?
Mi ò mọ bí ẹnikẹ́ni ṣe lè ka Bíbélì kí wọ́n sì rò pé Ọlọ́run ò kì í bá àwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀. Àní ó bá Ábúráhámù sọ̀rọ̀, ó bá Mósè sọ̀rọ̀, ó bá Jósẹ́fù sọ̀rọ̀, àní gbogbo wọn, ó bá Ísákì sọ̀rọ̀, àní títí lọ sí ìsàlẹ̀ pẹ̀pẹ̀ rẹ̀ ni. Gbogbo àwọn àpẹẹrẹ yẹn sì ni mo fà jáde láti inú májẹ̀mú ti láéláé. Nígbà tí a bá dé ibi tuntun tí a sì di àtúnbí, ó ń gbé ní inú wa. Ó ní mi ò kàn ní wá pẹ̀lú yín nìkan, ṣùgbọ́n máa wà nínú yín. Nítorí náà, báyìí, nígbà tí mo bá ní ẹ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú Ọlọ́run, mi ò ní sọ pé kí ẹ bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri kí ẹ sì máa gbọ́ àwọn ohùn látàárọ̀ dalẹ́. Kì í ṣe nǹkan tí mò ń sọ nìyẹn rárá. Ṣùgbọ́n mo fẹ́ bá yín sọ̀rọ̀ fún ìgbà díẹ̀ nípa oríṣiríṣi àwọn ọ̀nà tí a fi máa ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Torí náà, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló rò pé àwọn ò kì í gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run tí wọ́n bá ṣe bẹ́ẹ̀. Nítorí pé wọ́n ń wá nǹkan kan tí kò tiẹ̀ sí rárá. Ṣùgbọ́n ní àkọ́kọ́, àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀ láti jẹ́ kí ẹ mọ̀ wípé Ọlọ́run fẹ́ kí á bá òun sọ̀rọ̀ kí ó sì bá àwa náà sọ̀rọ̀. Orin Dáfídì orí 5 ẹsẹ̀ 3. Olúwa ó gbọ́ ohùn mi ní òwúrọ̀. Ní òwúrọ̀ ni n ó máa ṣe ìrúbọ ẹ̀dùn ọkàn mi. Torí náà àwọn àdúrà wa dàbí àwọn ìrúbọ tó ń gòkè lọ sọ́dọ̀ Ọlọ́run. Fún ọ, èmi yóò sì máa ṣọ́nà fún ọ láti sọ̀rọ̀ sí ọkàn mi. Àní báwo ni ó tún ṣe lè hàn tó? Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan? Mo fa ìlà sídìí ọ̀rọ̀ ṣe ìrúbọ nítorí pé mo fẹ́ kí ó dá yàtọ̀. Mo ṣe ìrúbọ ẹ̀dùn ọkàn mi. Mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan a ní láti ronú nípa nǹkan tí a fẹ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run. Kí a sì dẹ́kun kíkàn máa ju ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kí àkókò àdúrà wa bàa lékún kí a sì ní ìmọ̀lára tó dáa nípa ara wa, nípa ti ẹ̀mí. Àní kí n sọ tòótọ́, ìdajì àkókò náà dìgbà tá a máa kẹ́kọ̀ọ́ sí i, a máa ń lo ọ̀pọ̀lọpọ̀ àkókò láti máa gbìyànjú láti wú Ọlọ́run lórí pẹ̀lú bí ọ̀rọ̀ wa ṣe dùn tó. Ṣé ẹ mọ̀, Ọlọ́run ti gbìyànjú láti kọ́ mi nínú ayé mi, ó sì tún ní láti rán mi létí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Joyce, nígbà tí o bá ń gbàdúrà, béèrè nǹkan tí o fẹ́ tí o sì nílò lọ́wọ́ mi pẹ̀lú iye àwọn ọ̀rọ̀ díẹ̀ tí o lè lò. Ó sì ṣòro nítorí pé a rò pé a kàn ní láti máa tẹ̀síwájú ká máa lọ bẹ́ẹ̀, ká máa sọ nǹkan kan náà lẹ́ẹ̀mẹrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí á yí ohùn wa padà àti bí ohùn wa ṣe ń dún. Ẹ kàn dán wò, ẹ kàn ṣáà dán wò, kí ẹ kàn sọ pé, Olúwa, mo ti ṣẹ̀, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, o ṣeun. Ábà, mò ń fi ìpèníjà kan síta ni o. À rárá, ó máa dàbí, à Ọlọ́run dáríjì mí, à Ọlọ́run jọ̀wọ́ dáríjì mí, Ọlọ́run tí o bá dáríjì mí, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láéláé, Olúwa o ní láti, à Ọlọ́run jọ̀wọ́ dáríjì mí. Ó dáa, ẹ gbọ́ mi. Ṣé ẹ ti ní ẹnikẹ́ni rí tí ó wá sọ́dọ̀ yín torí pé èmi ti ní eléyìí rí? Wọ́n máa wá, wọ́n sì sọ fún mi pé ṣé mo lè bi ọ́ ní ìbéèrè kan. Bẹ́ẹ̀ni. Lẹ́yìn tí wọ́n bá ti fi ìṣẹ́jú 7 sọ̀rọ̀, mo máa ń pàpà ní láti sọ pé ṣé ẹ sì ní ìbéèrè kan? Mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run gbọ́dọ̀ rí báyẹn pẹ̀lú wa. Ó dàbí ẹ ṣé lóòótọ́ ni o fẹ́ nǹkan kan. Torí náà, mo ṣe ìrúbọ ẹ̀dùn ọkàn mi. Ìyẹn ò sì túmọ̀ sí pé ẹ ní láti jókòó kalẹ̀ kí ẹ sì ṣe àkọsílẹ̀ kan kí ẹ tó gbàdúrà. Ṣùgbọ́n mo rò wípé àdúrà ní agbára gidi gan ni. Débi pé a ní láti bẹ̀rẹ̀ sí ní ṣe é gẹ́gẹ́ bí nǹkan tí ó jẹ́ kí a sì mọ̀ wípé à ń bá ẹni tí ó lágbára jùlọ ní gbogbo àgbáyé sọ̀rọ̀, ẹni tí kò sí ohunkóhun tí ó ṣòro fún láti ṣe. Ṣé ẹ mọ̀ ní Fílípì orí 4 ẹsẹ̀ 6, ó sì ṣeé ṣe kí n ka eléyìí tó bá yá. Nínú Bíbélì ti Amplified, ó sọ wípé ẹ má ṣe àníyàn ohunkóhun. Ṣùgbọ́n nínú ohun gbogbo, pẹ̀lú àdúrà àti ẹ̀bẹ̀, Bíbélì ti Amplified sì fẹ́ lójú, ó sì sọ wípé àwọn ìbéèrè tó dán mọ́rán. Ẹ wò, mo nífẹ̀ẹ́ ìyẹn.
Ó ń sọ wípé ẹ rí i dájú pé ẹ mọ̀ nǹkan tí ẹ fẹ́, kí ẹ sì jẹ́ kó hàn. Ṣé lèyí ran ẹnikẹ́ni lọ́wọ́ ẹ kàn? Ẹ rí i dájú pé ẹ mọ̀ nǹkan tí ẹ fẹ́. Ṣùgbọ́n ṣé ẹ rí i, a rò wípé a jẹ́ ẹni ẹ̀mí tó le gidi. Nígbà tí a bá túbọ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Mi ò sì fẹ́ kó ara mi sínú wàhálà níbí pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan tí mo bá sọ eléyìí. Ṣùgbọ́n mi ò tiẹ̀ rò pé ó jẹ́ dandan pé àdúrà gbọ́dọ̀ gba àkókò pípẹ́. Màá yá kúkú gba àdúrà la ọjọ́ mi já. Kí n sì rí pé ìkọ̀ọ̀kan nínú nǹkan tí mò ń sọ ní ìtumọ̀. Ju kí n kàn ṣe nǹkan tí mo ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ọdún lọ, kí n ti ara mi mọ́ inú yàrá kan níbìkan, kí n sì pariwo mọ́ èṣù, kí n sì gbìyànjú láti bá Ọlọ́run sọ̀rọ̀ fún wákàtí kan láti lu àkókò mi. Kí n bá lè sọ pẹ̀lú àwọn mìíràn nínú ẹgbẹ́ pé mò ń gbàdúrà wákàtí kan lójúmọ́. Tí ẹ bá bi mí bí mo ṣe ń gbàdúrà pẹ́ tó, kò sí ọ̀nà tí mo fi lè sọ fún yín. Mi ò mọ̀ rárá. Mi ò sì mọ̀ pé ó yẹ kí ẹ̀yin náà ní bákan náà. Mi ò fẹ́ kàn dìde láàárọ̀ kí n sì gbàdúrà, kí n sì ṣe àdúrà kékeré kan kí n tó lọ sùn ní alẹ́, kí n sì gbìyànjú láti ṣe àkóso ìyókù ọjọ́ mi fúnra mi. Ìgbàkigbà tí nǹkan kan bá ń dùn mí lọ́kàn tàbí tó ń dà mí láàmú, tàbí tó ń rìn mí mọ́lẹ̀, tàbí tí ìwúwo kan bá wà nínú ọkàn mi tàbí ìpèníjà kan, mo fẹ́ ní ìtàkùrọ̀sọ kan pẹ̀lú Ọlọ́run. Mi ò fẹ́ dúró láti gba ìrànlọ́wọ́ nígbà tí mo bá gbàdúrà nìkan. Mo fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ nípa rẹ̀. Màá sì dúró, màá sì ṣọ́nà fún un láti dá mi lóhùn nínú ayé mi. Báyìí nígbà tí mo ti sọ ìyẹn, kò sí nǹkan tó burú nípa ìkóraẹni níjàánu. Ó jẹ́ nǹkan tó dára. Mò ń kó ara mi níjàánu púpọ̀ tí mo bá jí ní àárọ̀. Mo máa ń lo àwọn wákàtí àkọ́kọ́ mi pẹ̀lú Ọlọ́run. Nítorí pé ẹ ò tiẹ̀ fẹ́ mọ̀ mí rárá àfìgbà tí ó bá ti ní mi fún àkókò kan. Ẹ kàn gbà mí gbọ́, ó sàn kí Ọlọ́run ní mi kí ó tó kan ẹ̀yin. Àmín. Ọ̀pọ̀lọpọ̀ yín ló sì ṣeéṣe kẹ́ ẹ rí bẹ́yẹn náà, ẹ ò kàn tí ì wòye rẹ̀ ni. Àmín. Mo kó ara mi níjàánu nípa àkókò yẹn pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni mo máa ń ṣe ní àkókò yẹn. Màá kọ àkọsílẹ̀ mi, màá bá Ọlọ́run sọ̀rọ̀, màá kàwé, màá tún ṣe àkọsílẹ̀ díẹ̀ sí i. Màá jókòó ní ìdákẹ́jẹ́ fún ìgbà díẹ̀. Lẹ́yìn náà, nǹkan tó kàn tí mo máa ń ṣe ni pé mo máa ń rìn láràárọ̀ níta tí ojú ọjọ́ bá dára, bí bẹ́ẹ̀ kọ́ lórí ẹ̀rọ ìdárayá kan. Mo sì máa gbàdúrà bá Ọlọ́run sọ̀rọ̀ púpọ̀ ní àkókò yẹn, ṣe àṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run, ṣe ìjẹ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run síta. Mo ní àwọn ìkóraẹni níjàánu láyé mi, ṣùgbọ́n mi ò ní bí àkókò kọ̀ọ̀kan tí mo yà sí ọ̀tọ̀ láti ṣe nǹkan kọ̀ọ̀kan. Kí n máa rò wípé mò ń lo irú àkókò kan pẹ̀lú Ọlọ́run. Mo fẹ́ fún èmi, mo sì fẹ́ pín in pẹ̀lú àwọn ènìyàn tí Ọlọ́run fún mi ní àǹfààní láti kọ́. Mo fẹ́ kọ́ yín bí ẹ ṣe lè ṣe ayé pẹ̀lú Ọlọ́run. Àmín. Kí ẹ kàn ṣe ayé pẹ̀lú Ọlọ́run. Mo rò pé nǹkan burúkú gidi ni. Nígbà tí a bá lo ìṣẹ́jú 45 sí wákàtí kan àti àbọ̀ bí àkókò ìsìn ilé ìjọsìn yín bá ṣe gùn tó lọ́jọ́ ìsinmi, tó sì jẹ́ pé ní ìyókù ọjọ́ ọ̀sẹ̀, ẹ ò kàn fi iye kankan sí Ọlọ́run. Àní mélòó nínú wa ló ṣe ìyẹn fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún? Ìyẹn ò sì kí ń ṣe nǹkan tí Jésù kú láti fún wa. Martin Luther sọ pé jíjẹ́ Kìrìsìtẹ́nì láìsí àdúrà kìí ṣe nǹkan tó ṣeéṣe púpọ̀ ju kí ènìyàn wà láàyè láìmí lọ. Báyìí tí ẹ bá ń gbèrò láti kọ́ ilé tó tóbi sí i, ẹ ní láti ní ìpìlẹ̀ tí ó tóbi tó sì lágbára. Tí ẹ bá mọ ohunkóhun nípa ilé kíkọ́, ẹ máa mọ̀ wípé tí ẹ bá gbé ilé tó tóbi kalẹ̀ lórí ìpìlẹ̀ tí ń rí tàbí eléyìí tó ti là, kò ní dúró pẹ́ rárá. Torí náà tí ẹ bá ń gbèrò láti kọ́ ìgbésí ayé àgbàyanu ńlá, ẹ máa nílò ìpìlẹ̀ tó lágbára kan. Ẹ sì máa ní láti kọ́ sórí kí ẹ sì ṣe àkóso rẹ̀ nípa ìbáṣepọ̀ yín pẹ̀lú Ọlọ́run. Kò sì ṣeé ṣe láti ṣe àkóso ìbáṣepọ̀ rere láìsí ìtàkùrọ̀sọ. Mi ò ní ní irú ìbáṣepọ̀ kankan pẹ̀lú Déèfù tí a ò bá kí ń sọ̀rọ̀ tàbí tí mo bá kàn ń sọ̀rọ̀ sí i. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo máa ń wòye bóyá à ń bá Ọlọ́run sọ̀rọ̀ ni tàbí à ń sọ̀rọ̀ sí Ọlọ́run. Àmọ́ ìyẹn ẹ ní láti ní ìtàkùrọ̀sọ. Máa sọ̀rọ̀ kan fún yín pẹ̀lú ọ̀rẹ́ kan tàbí olólùfẹ́ kan tàbí ẹnikẹ́ni. Bí Ìtàkùrọ̀sọ yín pẹ̀lú ẹnìkan bá ṣe ní ìtumọ̀ tó, bẹ́ẹ̀ ni ìbáṣepọ̀ náà ṣe máa jinlẹ̀ tó. Mò ń sọ̀rọ̀ nípa ìtàkùrọ̀sọ tó ní ìtumọ̀ níbi tí ẹ ti pín apá kọ̀ọ̀kan nínú ara yín lóòótọ́ pẹ̀lú ẹnìkejì yìí, tí ẹ sì gbẹ́kẹ̀lé wọn, tí ẹ sì gbà wọ́n láàyè wọnú ayé yín. Máàkù orí 1 ẹsẹ̀ 25, ní òwúrọ̀ kùtùkùtù, kí ilẹ̀ tó mọ́, ó dìde, ó sì jáde lọ sí ibi tí kò sí ẹnì kankan. Níbẹ̀ ni ó sì ti gbàdúrà. Torí náà ẹ̀rí wà káàkiri inú Bíbélì pé Jésù ní àkọ́kọ́ lo àkókò pẹ̀lú Ọlọ́run. Báyìí, ẹ dúró ná kí ẹ tó sọ fún mi pé mi ò kàn kí ń ṣe ẹni tó fẹ́ràn òwúrọ̀ ni. Ẹnikẹ́ni ni ó ṣàlè sọ pé káàárọ̀ o Jésù, mo nífẹ̀ẹ́ rẹ. Àní tí oorun bá kàn ń kùn yín gidi, tí ẹ sì wà ní ipò tó burú nígbà tí ẹ bá jí láàárọ̀, débi wípé ẹ ò kàn lérò ní tòótọ́ wípé ẹ lè ní ìtàkùrọ̀sọ pẹ̀lú ẹnikẹ́ni ká tó wá sọ pé Ọlọ́run. Ó kéré jù, ẹ lè bẹ̀rẹ̀ nípa sísọ pé ẹ káàárọ̀ Olúwa, mo nífẹ̀ẹ́ yín, mo nílò yín. A máa sọ̀rọ̀ díẹ̀ sí nígbà tí mo bá jí. Nǹkan ẹyọ kan ṣoṣo tí a ní láti dẹ́kun ṣíṣe pẹ̀lú Ọlọ́run ní dídíbọ́n kí ẹ sì kàn máa tọ̀ ọ́ lọ pẹ̀lú ìwà ẹ̀sìn. Ẹ jẹ́ olóòótọ́ pẹ̀lú Ọlọ́run. Jeremáyà orí 33 ẹsẹ̀ 3. Ẹ ké pè mí, n ó sì dá yín lóhùn. Ó dàbí nǹkan ọlọ́nà méjì sí mi. Ẹ ké pè mí, n ó sì dá yín lóhùn, n ó sọ nǹkan ìjìnlẹ̀ àti ìyanu ńlá tí a fi pamọ́, tí ẹ kò mọ̀ tẹ́lẹ̀, tí ẹ ò lè mọ ìyàtọ̀ rẹ̀, tí ẹ ò dámọ̀, tí ẹ ò sì ní òye rẹ̀ fún yín. Orin Dáfídì orí 95 ẹsẹ̀ 8, tí gbogbo àwọn nǹkan wọ̀nyí ò bá dá yín lójú, eléyìí máa ní láti dá yín lójú. Jẹ́ kí n gbọ́ pẹ̀lú ìrètí nǹkan tí Ọlọ́run Olúwa yóò wí, nítorí pé yóò bá àwọn ènìyàn rẹ̀ sọ̀rọ̀. Hey! Sáwọn èèyàn mímọ́ rẹ̀, àní àwọn olùfọkànsìn rẹ̀. A ní láti ka ìyẹn lẹ́ẹ̀kan sí i. Orin Dáfídì orí 95 ẹsẹ̀ 8, jẹ́ kí n gbọ́ pẹ̀lú ìrètí. Ẹ má ṣe sọ́mọ́ nínú ayé yín pé mi ò kí ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ má ní mi ò lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, mi ò kí ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ó kéré jù, ẹ pinnu ní alẹ́ yìí láti yí ìjẹ́wọ́ yín padà, kí ẹ sì bẹ̀rẹ̀ sí ní gbé wọ́n lẹ́yìn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé mò ń bá Ọlọ́run sọ̀rọ̀, òun náà sì ń bá mi sọ̀rọ̀. Mò ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Jẹ́ kí n gbọ́ pẹ̀lú ìrètí ohun tí Ọlọ́run Olúwa yóò wí, nítorí pé ọ̀rọ̀ àlàáfíà ni yóò sọ fún àwọn ènìyàn rẹ̀. Ẹ báwo ni a ṣe ń gbọ́ ohùn Ọlọ́run? Eléyìí máa yá, torí náà ẹ gbá mú. Ní àkọ́kọ́ nípa ọ̀rọ̀ rẹ̀, ìyẹn ló ṣeéṣe kó jẹ́ ọ̀nà tó rinlẹ̀ jùlọ tí a fi ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Kò sì kí ń ṣe nípa kíka Bíbélì nìkan, ṣùgbọ́n kíkẹ́kọ̀ọ́ Bíbélì àti pé lẹ́yìn náà bí ẹ bá ṣe mọ ọ̀rọ̀ Ọlọ́run sí. Ìkan nínú àwọn nǹkan tí Ẹ̀mí Mímọ́ ṣe gẹ́gẹ́ bí ìwé Jòhánù ṣe sọ ni wípé ó máa ń mú àwọn nǹkan wá sí ìrántí wa. Torí náà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo lè máa bá Ọlọ́run sọ̀rọ̀ nípa nǹkan kan àti pé bóyá bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ tí mo sì ń tẹ́tí sílẹ̀ nígbà náà, ẹsẹ̀ Bíbélì kan tí mo mọ̀ kàn máa wá sórí mi. Ṣé ẹ sì máa ní láti ṣọ́ra nípa sísọ àwọn nǹkan àgbàyanu di yẹpẹrẹ. Mo rántí ìgbà kan tí mò ń sọ fún Olúwa pé, ṣé o mọ̀ Ọlọ́run, mi ò mọ ìdí tí o kì í fi ń ṣe àwọn nǹkan tí o máa ń ṣe tẹ́lẹ̀ nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bá ọ rìn. Ṣé ẹ sì mọ nǹkan tó sọ padà sí ọkàn mi? Mò ń ṣe nǹkan kan náà ní gbogbo ìgbà, ó kàn ti mọ́ ẹ lára ni. Ábà, mò ń wòye iye àwọn ènìyàn nínú yín tí ẹ̀ ní àwọn nǹkan àgbàyanu tó ń ṣẹlẹ̀ nínú ayé yín. Ọlọ́run ń ṣe àwọn nǹkan ní àyíká yín ní gbogbo ìgbà. Ó kàn ti mọ́ yín lára bákan ni. Mímọ̀ ẹni lámọ̀tán jẹ́ nǹkan tó burú. A fẹ́ kí Ọlọ́run máa yà wá lẹ́nu.
Ní gbogbo ìgbà. Àwọn ọ̀nà tí ó pọ̀ ló wà láti yí ọjọ́ burúkú padà. Ìkan ni láti ṣe ìtàkùrọ̀sọ pẹ̀lú Ọlọ́run. Ẹ kọ́ bí ẹ ṣe lè gbọ́ ohùn Ọlọ́run kí ẹ sì ní ìtọ́sọ́nà nípa rẹ̀. Ẹ kọ́ bí ẹ ṣe lè gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ọ̀nà mìíràn sì ni láti ṣe nǹkan tí ó dára fún ẹlòmíràn. Kò sí nǹkan tó lè yí ọjọ́ burúkú padà kíákíá ju pé kí a máa ṣe rere fún ẹlòmíràn lọ. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.